Ohun tó ṣẹlẹ̀ ńlẹ́fẹ̀ yìí ò dáa o. Nígbà téèyàn bá wo ohun tó ṣẹlẹ̀ ńlẹ́fẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, inú èèyàn yóò rú, inú èèyàn yóò bàjẹ́, ọjọ́ ọ̀la Yorùbá ó sì jẹ́ nǹkan ìbẹ̀rù fún gbogbo wa. Nígbàkigbà tá a bá ti hùwà, níṣẹ́ ni ó dàbíi páṣàsí kan wà tó ń jàràn Yorùbá yìí. Yóò dàbíi páwọn kan wà tí wọ́n ń ṣe Yorùbá, tí wọ́n kúkú ti ṣe wá pa pé nǹkan wa ò ní í dáa. Wọ́n yan olórí yunifásitì tuntun ni o. Wọ́n yan ọ̀gá àgbà tuntun fọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ńlẹ́fẹ̀. Wọ́n yan Pòfẹ́sọ̀ Adébáyò Bánirẹ́ pòun ní ó jólórí ọgbà náà fọ́dún 5 gbáko. Ọjọ́ kejì tí wọ́n yan ọkùnrin náà lẹ́yìn tó ti borí nínú àwọn ìdíje táwọn 19 míín kópa nínú ẹ̀, àwọn kan jáde, wọ́n láwọn ọmọ Ilé-Ifẹ̀, wọ́n ní kò yẹ kí wọ́n yan ẹni tí wọ́n yàn yìí rárá. Bí wọ́n bá fẹ́ẹ́ yan èèyàn, ọmọ Ilé-Ifẹ̀ ló yẹ kí wọ́n fi ṣolórí yunifásitì tó wà nílùú àwọn. Ọ̀rọ̀ náà burú gan-an ni o. Ohun tó sì jẹ́ kó burú ni pé kò bá ti jẹ́ Ilé-Ifẹ̀ lélẹ́yìí ó ti ṣẹlẹ̀, Ilé-Ifẹ̀ tí gbogbo Yorùbá ń pè lórírun wọn. Àkọ́kọ́ ni pé yunifásitì yìí kì í ṣe tìlú Ilé-Ifẹ̀, kódà kì í ṣe tìpínlẹ̀ Ọ̀ṣun. Yunifásitì ìjọba àpapọ̀ ni. Gbogbo ilẹ̀ Yorùbá ní yunifásitì náà lágbára lábẹ́ òfin láti ṣiṣẹ́ fún tàbí láti gbọ́mọ síléèwé ńbẹ̀. Kódà ààyè wà fáwọn aráalẹ̀ Haúsá àti Ibo láti ṣiṣẹ́ ńbẹ̀ ńgbà tó jẹ́ yunifásitì ìjọba àpapọ̀ ni. Bá a bá wàá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, ètò láti yan olórí sí yunifásitì kì í ṣe nípa tọmọlú, pàápàá yunifásitì ìjọba àpapọ̀. Nípa ìdìbò láti yan ẹni tó bá kúnjú òṣùwọ̀n jù ni. Àwọn pòfẹ́sọ̀ rẹpẹtẹ ni wọn yóò kó jọ. Ẹni tó bá kúnjú òṣùwọ̀n jù, tàbí tó mọ̀ọ́yàn jù, tàbí tó nírìírí àtọgbọ́n ìwé jù, tàbí tó mọ̀ṣèlú inú ọgbà jù, irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa ń mú. Nídìí èyí, bọ́mọ Ilé-Ifẹ̀ bá fẹ́ẹ́ dolórí yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó ṣáà gbọ́dọ̀ kúnjú òṣùwọ̀n, àbí wọn kàn fẹ́nìkan yọ, wọn ó sì lọ́mọ Ilé-Ifẹ̀ ni kó máa ṣolórí lọ ni. Ipò ọ̀gá yunifásitì kì í ṣòye ìdílé, bẹ́ẹ̀ ni kì í ṣepò òṣèlú. Ipò ẹni tó bá kúnjú òṣùwọ̀n ni. Bó bá jẹ́ lóòótọ́ la fẹ́ẹ́ tún nǹkan wa ṣe. Lọ́nà kẹta, Adébáyò Bánirẹ́ tí wọ́n yàn yìí, ní yunifásitì yìí ló ti kàwé tó gboyè àkọ́kọ́, ńbẹ̀ ló ti kàwé tó gboyè kejì, ńbẹ̀ ló ti kàwé tó gboyè kẹta, níbẹ̀ ló ti kàwé tó di pòfẹ́sọ̀, níbẹ̀ ló sì ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi olùkọ́ni láti bíi 30 ọdún. Kí ló wáá kù tírú ipò báyìí ò fi tọ́ sí i? Lọ́nà kẹrin, èyí tó sì burú jù nínú ohun táwọn tí wọ́n para wọn lọ́mọọ̀fẹ́ yìí ṣe ni pé Yorùbá ládébáyò Bánirẹ́, kódà ọmọ ìlú Ọ̀yàn nípínlẹ̀ Ọ̀ṣun yìí kan náà ni. Bọ́mọ Yorùbá ò bá lè dolórí ní yunifásitì Ife, kí la wá ń para wa ní Yorùbá sí? Kí la wá ń sọ pé Ifẹ̀ ni gbogbo wa ti wá sí? Ṣóhun táwọn tí wọ́n ń ṣèwọ́de, tí wọ́n ń lérí ogun yìí ń sọ ni pé kóníkálukú dìlú tiẹ̀ mú, kọ́mọ Ifẹ̀ má dòṣogbo, kọ́mọ Ifẹ̀ má dípò kankan mú ńlẹ́ṣà, kárà Òkùkù, ará Ìkirè, ará Ẹdẹ, ará Orígbó, ká má tí ì sọ àwọn ará Ìjẹ̀bú, èrò Ọ̀yọ́, ará Abẹ́òkúta, kí wọ́n má wàá ṣe nǹkan kan ńlẹ́fẹ̀ ni, káwọn tiléèfẹ̀ náà má sì lọ sílùú onílùú láti lọ́ọ́ ṣe kinní kan. Ṣé bí a ṣe wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ nìyí, tó jẹ́ Ẹ̀gbá, Ọ̀yọ́, Ìjẹ̀bú, Èkìtì, Ifẹ̀, Oǹdó, bá a ti ń pera wa tẹ́lẹ̀ nìyí? Kò sápapọ̀ Yorùbá, orúkọ àwọn ará Ọ̀yọ́ nìkan ni. Ṣe bẹ́lẹ́yàmẹ̀yà àárín wa yìí ló fogun Èkìtì parapọ̀ tá a jà fọ́dún 16? Ṣerú ẹ̀ làwọn èèyàn yìí tún ń dáná ẹ̀ láàrin wa ni? Àjẹpọ̀lóye Bísí Àkàndé jàre wa nìyẹn o. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation, Àkàndé ní kí wọ́n má jẹ́ káwọn ọmọ Oòdùà ní Yorùbá Nation o, nítorí bí wọ́n bá jẹ́ kí wọ́n ní i, 100 ọdún wọn ò fi bára wọn jagun. Tífẹ̀ ò ní gbà fún Jẹ̀ṣà, tẹ́gbà ò ní gbà fún Jẹ̀bú, tóńdó ò ní gbà fèkìtì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ Bísí Àkàndé ò wáá jàre wa? Ẹ̀yin àgbààgbà Ifẹ̀, ẹ kìlọ̀ gidi fáwọn ọmọ yìí o. Ohun tí wọ́n fẹ́ẹ́ dá sílẹ̀ ńlẹ̀ Yorùbá yìí ò dáa o. Kẹ́yìn náà sì jáde sí gbangba ṣàlàyé fún gbogbo Yorùbá tó kù. Àìmọ̀kan ló ń yà àwọn ọmọ náà lẹ́nu.
Àṣìṣe gbáà lohun tí wọ́n ṣe, irú ẹ̀ ò sì tún ní í wáyé mọ́ o. À ń retí eléyìí kíákíá látọ̀dọ̀ àwọn àgbààgbà Ifẹ̀. Ilẹ̀ Òdùduwà ò ní í bàjẹ́ o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.